Pẹ̀lú bí ariwo àti awuyewuye bó ṣe ń lọ lórí Mayegun ilẹ̀ Yorùbá tó tún jẹ́ olórí ọmọọba kílẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú ní ìpínlẹ̀ Ògùn, tó jẹ́ olú ọmọ ìlú Èkó, ìyẹn Alhaji Abdulwasiu Ayinde Marshal Anífowóṣe, ẹni tí ó gbayé mọ̀ sí K1 The Ultimate. Níṣe ni ọ̀rọ̀ mà tó ti fẹ́ gbẹ̀yìn yọ báyìí o lórí àṣírí tuntun tó ṣẹ̀ṣẹ̀ tú, tó sì jẹ́ pé àwọn kan tí wọn ò gba ti Wàsíù Àyìndé táwọn náà lẹ́nu wọn ti ń ké sí ìjọba àpapọ̀ lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé wọ́n gbọ́dọ̀ gbé Wàsíù Àyìndé kan fi jófin, nítorí pé bọ́n bá fojú kékeré mu ọ̀rọ̀ náà, àwọn míì náà yóò tún fẹ́ ṣerú ẹ̀ ní ọjọ́ iwájú. Ọjọ́ Ṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tó kọjá ní ariwo ńlá mà sọ orílẹ̀-èdè yìí nígbà tí Alhaji Wàsíù Àyìndé tó fẹ́ kúrò ní ìlú Àbújá wá sí ìlú Èkó, tó lo iléeṣẹ́ ọkọ̀ òfurufú ValueJet, èyí tí gbajúgbajà olówó àti oníṣòwò ní Olóyè Kúnlé Sùnámẹ̀ tí ó jẹ́ olùdásílẹ̀. Nígbà tí Wàsíù Àyìndé sì fẹ́ wọnú aeroplane náà, ìyẹn ọkọ̀ òfurufú, ni wọ́n jẹ́ kó dé mọ̀ pé ike omi ńlá tó gbé wọlé, wọ́n ní ò lè gbé wọlé, nítorí pé àwọn kì í fààyè gba ọtí nínú ọkọ̀ òfurufú, àti pé nǹkan tó bá ti jẹ́ omi tó ti lé ní 100 mìlímítà, wọ́n ní àwọn kì í gbà á nínú aeroplane. Ọ̀rọ̀ ẹ ló mà dìjà tó di pé Wàsíù Àyìndé lọ takú síwájú aeroplane pé ò ní gbéra àfi wọ́n bá jẹ́ òun wọlé, tó sì jẹ́ pé díẹ̀ ló kù kí aeroplane náà kópa odidi máyégún ilẹ̀ Yorùbá sójú ọ̀nà tí aeroplane ti máa ń gbéra, ìtàn pè ní runway. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀rọ̀ tuntun tó ṣẹ̀ṣẹ̀ lu síta, èyí tí wọ́n ń pè ní leak audio, èyí tó jáde lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tuntun tá a ṣẹ̀ṣẹ̀ wọ̀ yìí, òun ti fẹ́ dá wàhálà lẹ̀ o. Nínú ọ̀rọ̀ tán lu síta náà ni Wàsíù Àyìndé ló ti ń bá òṣìṣẹ́ iléeṣẹ́ ValueJet kan sọ̀rọ̀, tó sì ń dúnkòkò mọ́ wọn pé ṣé wọn àmọ́ òun ni Wàsíù Àyìndé lórúkọ òun, oníṣẹ́ lè bá ọ̀gá wọn tó dá iléeṣẹ́ wọn sílẹ̀, Kúnlé Sùnámẹ̀, ṣerú nǹkan tán ṣe. Ó wá jẹ́ kó dì í mọ̀ pé kò sẹ́ni tó bóun dẹ́rù tán bóun dánwò ìwò tí òun kì í fìyà jẹ padà, èèyàn pé kò sí ẹni tó bóun dẹ́rù nǹkan bẹ́ẹ̀ wò tán yẹ̀yẹ́ òun tí kò ní kábàámọ̀ ẹ̀, tó sì ló jẹ́ kó dì í mọ̀ pé tán bá fi sọ ọ̀rọ̀ náà di ariwo, òun yóò jẹ́ kí Kúnlé Sùnámẹ̀ àti iléeṣẹ́ ValueJet òun á jẹ́ kí wọ́n kábàámọ̀ nǹkan tán ṣe. Ọ̀rọ̀ yìí ló mà tó ti fa wàhálà tuntun, tó sì jẹ́ pé ọ̀pọ̀ èèyàn tó rò pé lẹ́yìn tí Alhaji Wàsíù Àyìndé tó ti tọrọ àforíjì, tó ti fẹ́ paná ọ̀rọ̀ náà, ni wọ́n tún ti ń gbé ọ̀rọ̀ náà dìde nígbà tí ọ̀rọ̀ tí Wàsíù Àyìndé tó sọ tó dàbí ìdúnkokò mọ́ ọ̀gbẹ́ni Kúnlé Sùnámẹ̀ tí wọ́n jọ wá láti Ìjẹ̀bú tí olùsíta. Ní báyìí, wọ́n ní àwọn alágbára, pàápàá àwọn tó jẹ́ ti ọ̀rẹ́ Kúnlé Sùnámẹ̀, àwọn náà ti ń sọ pé àwọn ò gbọ́dọ̀ fọwọ́ kékeré mọ́rọ̀ náà. Wọ́n ní ẹni tó lè dúnkokò bẹ́ẹ̀ yìí ní kọ̀rọ̀, wọ́n ní kò sí nǹkan tí ò lè ṣe, tí wọ́n sì ní wọ́n ti ránṣẹ́ sí ìjọba àpapọ̀ pé wọ́n gbọ́dọ̀ fọwọ́ kékeré mú ọ̀rọ̀ náà, wọ́n gbọ́dọ̀ tún gbéyẹ̀wò padà pátápátá ni.